Òwe ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí àwọn kan fún gbé kalẹ̀ lórí YouTube, Onídùnmọ̀dé Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Àwọn kọ̀ọ̀kan onídùnmọ̀dé ta ló ní tìpọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídùnmọ̀dé, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti ìgbàdégbà.
Ẹkẹ́ mọdé ọmọ adó fọtílé òtítàlẹ́ ọmọ arẹrù mọ́sọ̀ àárẹ̀ ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò. Mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé pẹ̀kú dédé àkókò yìí. Mú kí gbogbo àwọn entertainer, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè, adẹ́rìnpòṣónú, skit makers, gbogbo ẹ̀yin actors, actresses, God bless you all. Lọ́pọ̀ ọgbà mo fẹ́ sọ̀rọ̀ nípa ìjọba Làǹdẹ̀ àtọ̀rọ̀ nípa ìgbéyàwó ẹ̀ tó di tọ́rọ́ fọ́n kálí lórí social media nísìnyí. Ìyẹn náà wà nínú case tó ń treat lọ́wọ́ lórí social media. So Kennedy tí mo fi kí gbogbo entertainer lápapọ̀ ó ní wípé àwa la máa ń múnú àwọn èèyàn dùn, àwa la máa ń inform àwọn èèyàn, àwa la máa ń entertain àwọn èèyàn, àwa la máa ń dẹ́rìn pa àwọn òṣónú, àwa la máa ń sọ̀rọ̀ ìtùnú fáwọn tí ó lérò bínú jẹ́, àwa la fẹ́ kí gbèsè ayé àwọn èèyàn kan ó rìn lógòtọ́, a fẹ́ tó gbéyàwó àwọn èèyàn ṣe. But unfortunately, ọ̀pọ̀lọpọ̀ nínú wa nílé ayé tí wàá gbé òrìn lógòtọ́, majority láàrin wa nígbéyàwó wọ̀ láyọ̀, ṣùgbọ́n à ń pretend níta. And sometimes ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń tẹ̀lé wa gan, tẹ́ ń pera yín ní followers wa gan, ẹ fẹ́ ká máa ṣẹ̀ṣẹ̀ àlùjànnú, ẹ fẹ́ ká máa ṣe ń tọ́ yàtọ̀ sẹ́yìn, ń tọ́ ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí wa. No, we are like prophet or pastor. Ní tí wọ́n ń pè lólùṣọ́ àgùntàn ńlẹ́ni tó ní àwọn àgùntàn tó ń darí. Moment táwa náà bá ń ṣe program wa, tá à ń ṣe skit wa, tá à ń ṣe comedy wa, tá à ń ṣe gbogbo, tá à ń ṣe eré orí ìtàgé, pastor ni wá ní moment yẹn because a fẹ́ pass message across. Lẹ́fún máa gbọ́ pastor tó máa sọ pé ọ̀rọ̀ ẹnu mi ni ẹ wò, ẹ mọ́ wò wá mi. Pastor tó wàásù lórí pew pé ẹ mọ́ níyàwó yín o, ó lè ṣẹ̀ṣẹ̀ nàyàwó ẹ̀ tán. Pásítọ̀ tó ń sọ pé ẹ má yàn ìyàwó yín lódì, ẹ fàyàwó yín mọ́ra, ó ṣeé ṣe kó gbóhùn àtìyàwó ẹ̀ sọ̀rọ̀ síra wọn kan tó kúrò nílé. Ó ṣeé ṣe kó jẹ́ pé kò fàyàwó ẹ̀ mọ́ra. Ẹ̀yin ìyàwó, ẹ tẹríba fọ́kọ yín, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàwó tiẹ̀ gangan ò tẹríba fún un bọ̀, torí pé òde nìkan lè fẹ́ rí ló ṣe jẹ́ pé òde là ń fi hàn yín. Àjẹ́kẹ́ mọ tí ń ṣẹlẹ̀ nínú wa, because ẹ bá mọ tí ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀pọ̀lọpọ̀, ẹ ní tẹ̀lé wọn mọ́. Ìgbéraga ti yín gan pọ̀ jù, àìlóye ti yín gan pọ̀ jù, àìláròjinlẹ̀ ti yín gan pọ̀ jù, àìnílàákàyè àwọn tí ń tẹ̀lé wa, àìnílàákàyè ọ̀pọ̀lọpọ̀ nu wọn pọ̀ jù. Ẹlòmíín believe pé n tó bá mú tí ìgbéyàwó ẹ̀ ò fi dáa, ò lẹ́tọ̀ọ́ láti bóun sọ̀rọ̀ lórí ìgbéyàwó. Mistake tọ́pọ̀lọpọ̀ nu yín máa ń ṣe nìyẹn. Meanwhile, a lè lo ẹni yẹn láti tún tiẹ̀ ṣe because atúpákó òkè rìnà rídìí ara ẹ̀. Yorùbá ní atakóró wọnú àdó ní mọ́mọ́nú ẹ̀wọ́. So ìpàkọ́ onípàkọ́ làárí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Ó túmọ̀ sí pé anybody tó bá ń sọ̀rọ̀ tàbí tó bá ń ṣe nǹkan láti correct àwọn nǹkan kan ní society, instead tá a fi máa bú, tá a fi máa yọpọ̀ lára ẹ̀, tá a fi máa kàn lábùkù, tá a fi máa gbé ẹtì ẹ̀ ń kọ́ ìgbàdógójì rò wájà, ẹ̀ ṣe jẹ́ àmú nǹkan tó bá sọ yẹn lò, ẹ̀ jẹ́ àmú nǹkan tó bá káfí nǹkan tó bá ṣe yẹn káfi ṣe àkàwé àtàpéjúwe káwọn èwe tí ń bọ̀ lẹ́yìn ọmọ bá jìn sọ́fìn. Now, ọ̀rọ̀ ìjọba Làǹdẹ̀, arákùnrin oní skit yẹn, skit maker tó sọ̀rọ̀ tó ń pé tó ń jẹ́ ìjọba Làǹdẹ̀ ni mo fẹ́ sọ, because mo wo fídíò níbi tó ti sọ, wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ní láti bí oṣù 8 sẹ́yìn níyàwó òun ò ti gbà kó òun fọwọ́ kàn òun káwọn láṣepọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé láti January níyàwó òun ti kó kúrò nínú ilé. Ẹlẹ́ẹ̀kẹta ni pé òun lè ka ọkùnrin 21 tó jẹ́ òṣèré tí wọ́n ti báyàwó òun lájọṣepọ̀.
Òun ní evidence ẹ̀ lọ́wọ́ o, wọn kàn fẹ́ dákọ ní kán má bàa ṣe oníṣùtá. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé lọ́jọ́ òkú máa wọn àlè ìyàwó òun wá síbi ìkómọ, to the extent pé ó ń fọwọ́ gbáyàwó òun nídìí lójú agbó ń bẹ̀. So n ta mọ̀ fẹ́ gbéyẹ̀wò ní wákàtí ọ̀wẹ́ mọ̀rẹ́ o. Ẹ̀yin ìyá àti bàbá tí ń gbọ́ mi, ẹ̀yin brothers and sisters, ẹ gbọ́ gbogbo point tí mo kà sílẹ̀ yẹn. Mò ń ṣèkómọ, èmi àtìyàwó mi bóyá ń jó, ọkùnrin kan wá fọwọ́ gbáyàwó mi ń dì í. Ọjọ́ yẹn gangan ló yẹ ká ti dàkó mọ́ rú, because mi mọ̀ ń tán fi parí ìkómọ, bóun náà ṣe parí ìkómọ. Ṣùgbọ́n tán bá ti di pé èèyàn gọ̀, èèyàn rédè, wọ́n fọ̀bọ̀ lọ dáadáa. Tí yà ńlá bá gbé èèyàn sánlẹ̀, kéékèèké ọmọ gorí ẹ̀. Ẹ̀ ń tọ́ fọwọ́ gbáyàwó mi ń dì í, ẹ̀tọ́ mi ọ̀dẹ̀ wá challenge ẹ̀ péré, kí lẹ ṣe débẹ̀, ń bò lẹ ṣe kúntẹ́ idọ́rùn. Tí n bá wá lè challenge ó ń tọ̀hún, kí ló dé tí n wá challenge ìyàwó mi? Normally, ká lè mi ni ìkómọ ti parí. Tí n bá lè sọ fún gbogbo èèyàn pé kán máa lọ lé wọn, má kó lójú agbó. Lẹ́yìn ẹ̀, n tí màá sọ fún ni pé kó gbọ́mọ lọ fọlọ́mọ, because ọlọ́mọ ló ti fojú hàn yẹn, to the best of my understanding. Lẹ́yìn ẹ̀, ká lọ ṣe DNA. Now, kò dìgbà tó kò yẹ kó dìgbà tíyàwó bá kúrò nínú ilé kó tó di pé ìjọba làǹdẹ̀ yọ ẹsẹ̀ wàá gbà wípé obìnrin kọ òun, ó lọ ọgbọ́mọlẹ̀, oníwọ nìyá, ìwọ ni bàbá. So bóyá torí pé làǹdẹ̀ ni ọ́, o ti wá làǹdẹ̀, o ti dẹ̀, ọgbọ́n ò tó nǹkan mọ́, ìmọ̀ ò tó nǹkan mọ́, làákàyè ò tó nǹkan mọ́, ò sì léèyàn gidi ń sàkání ẹ̀. For the first time tí mo máa mọ ìjọba làǹdẹ̀, nígbà kan tí wọ́n sọ pé, ah, skit maker kan sọnù o, wọ́n wá káàkiri o, abúlé kan wọ́n ti rí o, tí wọ́n wo tá a dẹ̀wò fídíò ẹ̀ tó dọ̀tí báyìí, nǹkan nǹkan tán mu wálé, tíyàwó ẹ̀ náà ń sunkún, ń ọmọ o, ń ọmọ bí tọ́ lọ o, àwọn ń wá o, àwọn ń ṣe gbá o, àwọn ń ṣàwo. Ìgbà tí màá kọ́kọ́ gbọ́ nípa ẹni tí ń jẹ́jọba làǹdẹ̀ lélẹ́yìí. Now, nígbà tí mo dẹ̀ wò ó, mo dẹ̀ rí pé ọmọkùnrin, ọmọdékùnrin tó ní ọjọ́ iwájú tó bright, tó ń sakitiyan, tó ń sapá, tó dẹ̀ ń gbìyànjú kó òun lè gé èèyàn, Ọlọ́run dẹ̀ fún lókìkí. With that, mo nígbàgbọ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gbà náà ti di àfẹ́yìn tí gun aláré fi sọ. Lẹ́yìn ìgbà yẹn tí mo dẹ̀ rí, mo dẹ̀ rí pé ó ń ṣe dáadáa. Yes, inú mi á máa dùn sí nǹkan rí, inú mi á máa dùn sẹ́ni tó bá ń ṣe dáadáa, because mo mọ̀ pé mi náà ó ṣe dáadáa. Ìgbà tí n bá ń ṣe dáadáa yẹn, káwọn èèyàn lè bẹ́mi náà yọ̀ ni mo ṣe máa ń bóníre yọ̀. Now, gbà tí mo wá rí ìṣẹ̀lẹ̀ yìí, tí mo rí ròyìn ìṣẹ̀lẹ̀ yìí, lóòótọ́ a máa fẹ́ wò wípé àwọn ọ̀rẹ́ yóò yẹ kó dórí social media, because to the best of my understanding, àwọn nǹkan kan máa ń wà tí máa ń pààyàn sára. Ẹ̀yin ọmọ sọ pé ẹ kò yẹ kó dórí social media, bí ìgbà téèyàn fẹ̀dí ara ẹ̀ ta ni wọ́n better kéèyàn fẹ̀dí ara ẹ̀ síta dànkó kú sára lọ kẹ́ ẹ mẹ́wàá mọ́ ń tọ́pa. Èyí náà lẹ́rẹ̀ máa sọ pé kò dẹ̀ sick o, nǹkan kò dẹ̀ ṣe o. Meanwhile, sickness tó ní lọ́kàn ó ju àìsàn ibà àtorí fífọ́ àtẹ̀rẹ̀ àtọ̀dẹ̀ dúdùn lọ, ó ju kidney problem lọ. Kò sí tí ara pani bí ìrònú. Lóòótọ́, Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹni fi arẹwà fẹ́ ìyọnu. To the best of my understanding, mi ìwà ríbi tíyàwó Làǹdẹ́ fine sí. She's a beautiful woman, no doubt about that, but ṣó wà lára ọlọ́rẹ̀wà jù láyé ni? Then number two ò ní pé àwọn ọkùnrin tí wọ́n ń bá woman yìí sùn, ìjọba Làǹdẹ́ láwọn tó ń dọ̀bálẹ̀ fún ni, àwọn tó ń pè lẹ́gbọ̀n ni, àwọn tó ń pè ní kinní kan, àwọn tó ń respect ni wọ́n dẹ̀ báyàwó ń sùn. N tó fọ́ọ̀nì ń bẹ̀ ni pé àwọn náà ni wọ́n dẹ̀ ń pò ó pé kó ní sùúrù o, kó má fẹ̀dí ara ẹ̀ síta o, kó má sọ̀rọ̀ yẹn síta o, kó ń sá máa pamọ́ra. Ó ní meanwhile, àwọn náà ń kó mọ́mọ́ ìyàwó ńlá bẹ́ẹ̀. Ibi tí mo wá sọ, tí mo wá conclude yẹn sí ni pé àwọn wọ̀nyí ló yàgbà àyà. Lóòótọ́, ajá nìyàwó ẹ̀ bó ṣe sọ, ọ̀kadà ni, aya gbogbo ìlú, kárí ilé ni, mọ̀gbọ̀pọ̀ ni, because àdògán ni tí gbogbo ọkùnrin ń tojú sí, because mi mọ bí obìnrin ṣe máa tó bá jẹ́ pé lóòótọ́ níjọba Làǹdẹ̀ ń sọ o, tí ìṣe pé wà wá wí múkànmọ́kan.
Láti fẹ́ kọ̀yàwó ẹ̀ tàbí ní sympathy. Tó bá gbé òótọ́ ọ̀rọ̀ ni kò fẹ́yàwó, olóṣó ló gbé lé. N tó yeye mi ni pé obìnrin lè kọ̀ ọ̀yàn bọ̀, tóbìnrin bá yàn dé n tó mu tí ò fi gbà fọ́kọ ẹ̀ fódìdí 8 months, ó túmọ̀ sí pé ó ń ṣe níbòmíì. That is number one. Nígbà tí mo kọ́ ka news yẹn pé oṣù 8 ní tí mo ti súnmọ́ ìyàwó mi, èmi ni pé iṣẹ́ ló díjú, ṣùgbọ́n kò sí bí iṣẹ́ ṣe fẹ́ díjú, my dear brothers, tó òfin ní súnmọ́ ìyàwó ẹ láàrin ọ̀sẹ̀ kan, láàrin oṣù kan, lódìdí oṣù 8, ńgbà tó ò sẹ́wìn. Bí wọ́n bá sẹ́wìn, òun ò sẹ́wìn. Bí wọ́n bá ní wọn ò lè ṣe, òun ó dẹ̀wẹ́ tí ó mọ̀ bá grease, tí ó mọ̀ bá grease àwọn bolt and nut tí òfin ní dògùn ṣe bí wọ́n ní wọn ò lè ṣe. Now, ọ̀rọ̀ yìí ti wá gbàgbóró kan, ó bígi ọba dòbí. Àwọn yẹn ti ń suggest àwọn tí ìjọba làǹdẹ̀ ń bá sọ tó ń fọ̀rọ̀ gún lára tàbí tó ń pòwe mọ́. Me we never mention him because kò sí ẹ̀rí tó dájú lọ́wọ́ mi pé lóòótọ́ ni wọ́n bá yàwó ẹ̀sùn. Ìyẹn lè súnmọ́ obìnrin, ìyẹn lè jọ́rẹ̀ obìnrin, ìyẹn lè yo use mọ́bìnrin torí ìfẹ́ tèèyàn ní sọ́kọ ẹ̀ ńgbà míì kí nǹkan kan má pààyàn pọ̀, ṣùgbọ́n káwọn èèyàn máa fọkàn pick ẹ̀ torí pé kò yé mi bí èèyàn 21, ó ní more than 21 actors ni wọ́n ń báyàwó òun sùn. Ṣé wọ́n ń sọ fúnra wọn ni pé, "Ọ̀gbẹ́ni, mo ti kú ti mọ́lẹ̀ o, mo ti jẹ tèmi bẹ̀ o, ìyàwó rẹ̀ wá gbọ̀ pọ̀ wàhálà ìtọ́ bá nà sí kò ní kọ̀"? Bóyá wọ́n ń sọ fúnra wọn ni ló fi pé 21 tàbí ló fi ju 21 lọ. Bóyá adùnmọ́dé ẹ̀gẹ́ pòǹdẹ̀pòǹdẹ̀, bóyá náà dẹ̀ mérè sì fẹ́ ṣe dáadáa ni àṣọ ti tọ́ wò, àtọ́ bá tọ́ wò ní fẹ́ filẹ̀ mọ́ o. In fact, ọ̀rẹ́ wa sọ nǹkan ròdòròdò mu o, ó possible. Bí ọ̀bá wa jẹ́ bẹ́ẹ̀, ṣóun ní lọ ń gbé bá wọn? Bó bá wá gbé bá wọn, kí ló dé tí wọn ò ṣe kọ́? Because tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Lóòótọ́ a ti mọ̀ pé ajá lobìnrin yìí gẹ́gẹ́ bọ́kọ ẹ ṣe pé, ṣùgbọ́n àwa táwa mọ̀ wípé àwọn nǹkan yóò tọ̀nà láwa yọ̀ǹda ìpè tó bá jẹ́ ajá tó dó níṣe kúṣe, tó dó ń ṣìnà, tó já lágbèrè, kò ṣe síwájú, kò yẹ kó jẹ́ yìí lè máa ní record ẹ̀. Ìdí ni wípé n tó ti ní lójúdolì lọ́wà. Ìyàwó ọ̀rẹ́ ni, ìyàwó ẹni ni o. Ìyàwó àbúrò ẹni, ìyàwó ẹni ni o. Because ẹ bá ṣàrí ẹ sọ pé ìyàwó tẹ bá fẹ́ kí pé àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi ń kọ́, so that means o ti rí gẹ́gẹ́ bí ìyàwó tiẹ̀ náà. Wá fi ṣírò rẹ̀ ká níyàwó ẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Now, wọ́n ti dàgbéyàwó yẹn rú completely. Àdẹ̀lẹ̀ sọ o, àwọn ọkùnrin kan wà tó yẹ pé bẹ́ẹ̀ sọ́dọ̀ nítọ̀la tó bá máa fẹ́ra wọn padà, wọ́n sì padà fẹ́ra wọn padà. Ìbá àjájá jù bẹ́ẹ̀ lọ gbẹ ohun ta lọ́mọ̀ pé Tiwa Savage àtọkọ yóò tó padà, ẹni tó bímọ fún tó padà, wọn fẹ́ra wọn lẹ́yìn oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀. Lo and behold, wọ́n ti padà tira wọn o. Wọ́n ti jọ ń ṣe bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ because Tiwa ti ná gbàrà, ó ti ná gbòòrò, ó ti rí pé kò ti ibi tó dàbí ilé, pé wèrè asínwín téèyàn ti mọ̀ sẹ́yìn tipẹ́tipẹ́ ó dáa ju áńgẹ́lì téèyàn ò tí ì rírí lọ. Oríṣiríṣi áńgẹ́lì tán kàn ń wá, wọ́n kàn ń yẹ ẹbẹ̀ wò lásán, wọ́n ń yọrun ni. Wọ́n kàn ń tọ́ kinní wò lásán, wọ́n ń yọrun tí wọ́n ní. Nígbà tí wọ́n mọ fálù ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n fẹ́ ṣe kán lè sọ pé àwọn ṣe é rí ní lágbájá, mo ti ná bẹ̀ rí, mo ti ná, mo ti rajà ń bẹ̀ rí. So àwọn obìnrin máa ń disgrace wa most times. According to ìjọba làǹdẹ̀, ó ní lọ́jọ́ tíyàwó máa fò ń lẹ̀, ₦7,000 ló wà nínú àkáǹtì òun. Látìgbà tíyàwó òun ti bẹ̀rẹ̀ ségesège nígbà tí wọ́n demonetize YouTube channel òun àti Facebook òun. Wow, pé ìyẹn mọ̀ ń lù sí almost ₦6 million. Wow. Well, ìjọba làǹdẹ̀, that is not an excuse because èmi Àkàndá Ọ̀rọ̀ Awíkonko tó ń wò yìí, wọ́n ti demonetize YouTube channel mi like ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ for good 90 90 days, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. Well, mi ò lè fira mi wí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìdí nu tí wọ́n fi ń pè mí lákàndá because ntẹ́lómi bá là kọjá tí ń rojọ́, tí ń pariwo, èmi Àkàndá Ọ̀rọ̀ Awíkonko lè dé mọ́ra bọ̀. Nírú ilé ìtọ́sẹ̀lẹ̀ sí ọ yìí, èmi ò fẹ́ wàhálà fọ́kàn mi.
Because n tí mo ṣe, mo nígbàgbọ́ pọ̀ jẹ́ mọ́ intellectuality, ó jẹ́ mọ́ reasoning, ó jẹ́ mọ́ initiative. Òye tó yé mi ni pé 99.9% àwọn èèyàn tí mo ń bá sọ̀rọ̀ ń lọ́gbọ́n jù mí lọ, ló nímọ̀ jù mí lọ, ló lóye jù mí lọ. Bóò ni mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ tí wọ́n fi wá gbọ́ràn sí mi lẹ́nu? Mo nílò ìfọkànbalẹ̀, mo nílò research, mo nílò ìdùnnú. So with that, èmi ò kí ń suspect obìnrin. Nítorí bá mi tí mo fi ń suspect ẹ̀, máa cut relationship yẹn ni. Obìnrin pọ̀ láyé ju pé kéèyàn parẹ́ nítorí obìnrin kan lọ. N bá fẹ́ yàwó lónìí tó bímọ lónìí tó ṣàgbèrè lọ́la, ń lè lọ lọ́la. N bá fẹ́ yàwó lónìí tó bí ìbejì, àbíbẹ̀ta, àbíbẹ̀rin, àbíbarun, àbíbẹ̀fà fún mi lónìí, tí mo bá bẹ̀rẹ̀ sí suspect ẹ̀ lọ́la, ọ̀la náà ni màá release ẹ̀ pé kó máa lọ. Èmi fẹ́ rest of mind. So gbogbo eléyìí tó ń sọ yìí nísìnyí, ká ní bẹ́ẹ̀ ló ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, it shouldn't be an excuse. And again, my lovely brother, tán bá demonetize account ẹ, does it mean pé wọn náà lájẹsẹ́kù tó o fi lè gbọ́ bùkátà lé ẹ fódìdí oṣù kan, oṣù 2, oṣù 3 lẹ́yìn ìgbà tán demonetize account ẹ? Because you guys have more followers, more subscribers than many of us, but still ẹ máa ń tètè complain, ẹ máa ń tètè bọ́ síta tọrọ owó káwọn èèyàn ṣe kinní kan. Máa wá yà yàn lẹ́nu pé báwo lẹ ṣe ń gbé. I was very very shocked ńgbà tí Portable sọ pé ibi tó ń bá lédè nìyí, káwọn èèyàn máa wo níran. Ọdẹ ń lọ sí Canada, ń lọ sí London, lọ ṣe show. Wọn ò gbé sọ̀fẹ́ ló ń ṣe show ni, because gbogbo show tó ń ṣe yẹn, gbogbo owó tó fi hàn wá yẹn, calorie ni. Ká ní tòótọ́ ni, kò yẹ kó ẹsẹ̀ jẹ́ni tí ó máa tọrọ owó pọ̀ fẹ́ parí ilé tó fẹ́ gbé. So having said that, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sẹ́dá. Ntí kálukú wa ń là kọjá lábẹ́lẹ̀ kò wọ́n síta, kò sẹ́ni tó mọ ibi tí kálukú náwó sí. Having said that, yìí ò túmọ̀ sí wípé kóbìnrin ó fìyàn lẹ̀. Lo and behold, gbogbo obìnrin ló ní expiring date fáwọn ọkùnrin o. Ìyẹn certain. Bóyáwó ọmọ kọ́ ọmọ gbọ́ báyìí, ìyàwó mi ní sùúrù, ìyàwó mi láfaradà, ìyàwó mi ò kí ń complain, bí mo fún ló, bí mi fún ló, kò kí ń sọ̀rọ̀, iye tí n bá fún ìyàwó mi ló máa manage. My dear brother, daddy, ó ní expiring date o. Àsìkò kan ń bẹ tí ò ní faradà mọ́, tí ò ní ní sùúrù mọ́, tí ò ní lè manage mọ́, because téèyàn bá manage, kò sẹ́ni tó fẹ́ manage forever, kò sẹ́ni tó fẹ́ manage till eternity. Kálukú fẹ́ manage for some times, as in n téèyàn máa jẹ òsín nìyẹn. Ó wá fẹ́ jẹun tí ó rí, kì í ṣe pé ó fẹ́ máa jẹun tó rí títí ayé ẹ̀, ó fẹ́ jẹun tó rí ní moment yẹn lásán ni. So gbogbo obìnrin ló ní expiring date pẹ̀lú àwọ̀ ọkùnrin. What do I mean by that? Tóbìnrin bá pàdé ọkùnrin abọ́dẹ́nu kóbìnrin ó fẹ́ fẹ́, obìnrin máa wo ẹ látòkè délẹ̀. Obìnrin mi ò kí wo dressing. Àwọn kan máa wò dúró ẹ, kí ni dúró ẹ cost, wọ́n fẹ́ fi access ẹ bó ṣe lówó sí. Àwọn kan ò ní wò dúró ẹ. Àwọn kan nígbàgbọ́ wípé aṣọ ńlá kọ́ lè yàn ńlá. Ní obìnrin kan wà, ọjọ́ iwájú ẹ̀ ni wọ́n wà after. Sẹ́ni wà versatile, sẹ́ni wà agile, sẹ́ni wà ó wà focus sọ lọ́jọ́ iwájú. Tó bá lọ́jọ́ iwájú, at least bí wọ́n bá bó ṣe wà nísìnyí, ó sì kéré. Tí wọ́n bá sì fún lọ́dún 5 sọ́dún 10, tó bá ń lọ báyìí, ògo ẹ̀ máa bú jáde, ó máa lówó, àwọn ọmọ enjoy, wọ́n máa fara dà á. Lo and behold, tó bá jọ́dún 5 ló wà lọ́kàn obìnrin yẹn tó fún ọ dà nípa at least between now and 5 years, nǹkan ti gbọ́dọ̀ dán mọ́rán. Bọ̀dá, tí ó bá ti dán mọ́rán, ó ti expire. Ìfẹ́ máa expire lọ́kàn ẹ̀. Reality ni o. Kì í ṣe pé kò nífẹ̀ẹ́ tán dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò torí owó fẹ́ ọ, ṣùgbọ́n kò sóbìnrin tá a dá pẹ̀lú ìyà. Women were created for comfort. That is the reason why tí gbogbo ìwé mímọ́ fi sọ wípé wọ́n wà fragile, nǹkan ẹlẹgẹ́, wọ́n á lóhun ẹlẹgẹ́ lóbìnrin. That is, wọ́n fẹ́ ìkẹ́ àti ìgẹ̀. Tí ìbá sáyé tó dáyé wèrè, tó jẹ́ pé àtọkùnrin àtobìnrin ló ń struggle ní Nàìjíríà, àjọ àwọn méjì jọ ń struggle gan, owó tí ì tẹnu ní ò jẹ́ ká mọ̀ wípé àwọn obìnrin need caring. Having said that, yìí ò túmọ̀ sí pé obìnrin ò gbọ́dọ̀ báyàn ní sùúrù, kò gbọ́dọ̀ báyàn jìyà rárá rárá. To the best of my understanding, ìjọba land ò yẹ kó sí nínú ẹni tí ó tún sọ pé òun tó ń jìyà gẹ́gẹ́ bí skit maker.
Now, ibi tí mo wá conclude sí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn skit makers, ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe nǹkan lórí social media ni wọ́n máa ń ra fake followers, ni wọ́n máa ń ra fake subscribers, tó jẹ́ pé numbers lásán ni wọ́n depend lé. Oríṣiríṣi àwọn èèyàn ti fi lọ mí, ẹ jẹ́ kí n bá ń boost Instagram yín. I will tell them I'm not interested. Ah, Awikonko, àwọn Facebook page yín, ẹ wà followers yín àlátọ̀dún tẹ́ ti ń ṣe, kò yẹ kó jẹ́bi tó sì máa wà nìyẹn. Ẹ̀rọ àwọn ẹgbẹ́ yín, wọ́n ti ní 1 million, wọ́n ti ní 2 million, wọ́n ti ní 700,000, wọ́n ti ní 800,000. Mo ní mo like ẹ̀ bẹ́ẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ìròyìn tí mo fi bẹ̀rẹ̀ ilé ayé mi, ó tẹ́ mi lọ́rùn ju kìtìkìtì wẹ́lu lọ, because àwọn subscribers tèmi, ení tere èjì tere ni mò ń gbá jọ. Àwọn followers mi, ení tere èjì tere ni mò ń gbá jọ. That means àwọn èèyàn kọ̀ọ̀kan tó mọ value nǹkan tí mò ń ṣe ló ń subscribe sí program, ló ń kó subscribe sí channel mi. Irú àwọn yẹn máa ń bá àyàn kalẹ̀. That means àwọn tó ń follow program, tó ń follow mi lórí Facebook, àwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí nǹkan tí mò ń ṣe ni. Ikọ̀ kéjèèjì náà máa wá. O lè ṣe program kan nísìnyí, káwọn followers ẹ̀ kan máa reduce ní Facebook. Mo ti experience ẹ̀ dáadáa, mo experience ẹ̀ lọ́wọ́, but torí pé mi ò ṣiṣẹ́ fún subscribers, mi ò ṣiṣẹ́ fún followers, mo ń ṣe torí pé mo gbọ́dọ̀ ṣe, torí pé ṣẹ́ mi ni. Mo ń ṣe torí pé mo lóǹfẹ̀ẹ́ sí láti máa ṣe, mo ń ṣe torí pé mo ó wù mí ó ní. So kò jẹ́ kí n nírú experience bẹ́ẹ̀. Láàbí ọ̀rọ̀ lọ́kàn ọ̀rọ̀ o, mo ti rí èèyàn tó ní followers jù mí lọ. Ẹ má jẹ́ ń sọ, ẹ má jẹ́ ń sọ, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ débẹ̀. Now, ibi tí mo ń lọ rèé. Ìjọba Làǹdẹ̀ gangan fúnra lára ẹ̀ sọ̀rọ̀. Kálí sòun lọ sọ̀rọ̀ ni. Tó bá jẹ́ èèyàn lọ sọ fún mi, ǹbá ti gbàgbọ́. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ìjọba Làǹdẹ̀ fúnra lára ẹ̀. God bless you.
Mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lè má kà lálálẹ́, ẹ má kà pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìbẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ́ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ohun inú ẹ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí tójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ̀rọ ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run, ẹ̀ ní rí bákan náà mọ́.
Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ̀ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kí ẹ wà ní Spain, kí ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè bòmí wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọmọ àdídì máa steve, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nínú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yìí ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ní ọjọ́ lẹ́mí ọmọ mi, wọ́n fẹ̀mí ẹ̀ wá bẹ̀ kí ló wá sí tó ń jọ ń jó, tó bẹ̀ tó ń fi ọwọ́ gbá ìyàwó mi nídìí ní ọjọ́ kẹjọ tó bímọ, àti gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n rí. Sẹ́rí gbogbo nǹkan tí mo bá sọ ń bì, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ní àwọn ẹ̀rí tó dájú kí n tó lè sọnù. Sà, ní indọ́sì tí a wà yìí, àwọn tí mo máa ń dọ̀bálẹ̀ fún, tí mo máa ń ṣe bàbá fún, mi ò mọ kéèyàn má ní tẹ́sítì láyé yìí, tí mo máa ń ṣe bàbá fún, tí mo máa ń ṣe ẹ̀gbọ́n fún ní indọ́sì ní ìkàràrà mi exaggeration, mo sì máa kà 21. Sẹ́rí tí n bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, mo lè má délé tí fídíò bá jáde, wọ́n fi máa fa ọ̀tá mi dànù, torí àwọn tó tún lágbára wà ń bẹ̀. Bọ̀mí ọ̀rọ̀ àwọn yẹn bá wí o, tí ò bá ń ṣe ẹni tó fojú mi rí rádaràda, wàlá ìtàlẹ̀ súnmọ́ bí láyà sí rárá. Sẹ́rí tí mo pè ní ìyàwó mi, òun mo trust ẹ̀ ní ayé dí ọ̀run, débi wípé ní December ọdún tó lọ yìí, tó bá sọ pé ẹnìkan, ọkùnrin kan gun orí ìyàwó mi, tí ìbá ṣe pé mo rí fídíò, wà láwọn lè mọ mi radiétọ̀. Ibi tí mo ti bẹ̀rù jù, tí mo ti mọ̀ pé paramọ́lẹ̀ lobìnrin, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹni àwọn méjì kan náà gbọ́dọ̀ máa ṣèyàn nílé ayé o, Ọlọ́run nìkan ló lè yọ̀yàn. Tí ìyá èèyàn tó bí èèyàn àbí bàbá èèyàn tó bá jẹ́ lówó àǹjẹ́ ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run nìkan ló lè gbogbo wọn. Mo jì sí ọ̀fìn ìfẹ́, ìfẹ́ dẹ̀ gbé mi lọ, ó dẹ̀ fìyà jẹ mí. Sẹ́rí ẹ tí mo pè ní best lady in the world, pẹ̀lú àtàlà ajá bẹ́tà. Àtẹni tó gbé mi tó ní ní industry, àtẹni tó jù mí lọ. Wọ́n ṣe pé mo mọ̀ ọ́n fẹ́ dárúkọ mi o, torí àwọn tí mo ní evidence ó wà. Eléyìí tó dùn mí jù, àwọn tó tún jẹ́ páwọn náà tún ń bá a ṣe, àwọn náà tún ń bá yàwó mi nìkan pọ̀, àwọn náà tún ń pè mí jù. Ní tí mo fi decide láti sọ̀rọ̀ nínú pé Landẹ wọ́n sọ̀rọ̀, ó mà kó bí wọn fún ẹ, wọ́n bẹ̀ ń lékún sí mi. Ọgbà mi níyàwó mi sọ̀rọ̀, Ló tẹ̀ tún fẹ́ pa mí. Wọ́n rí wípé sẹ́yìn pé téèyàn bá ti ń sáré pé kó má tẹ̀, tó bá ti lè tẹ̀, èrè kó má kú ló kù tó máa máa sá èrè tó má kí n má kú mọ̀ sábà. Wọ́n rí wípé nǹkan tí mo lè ṣe tó lè save life mi lélẹ̀, because mi fẹ́ justice for Lande. Mo fẹ́ wà ní fún.
Well, ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìjọba Làǹdẹ̀ fúnra lára ẹ̀ yìí. Ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́ bọ̀ tó pe àwọn ọkùnrin sí àjọ tó nírònú. Bọ́ ọ bá fẹ́ fẹ́yàwó, lajúlẹ̀ dáadáa. Ìyá mọ́ mi máa ń sọ̀rọ̀ kan pé èèyàn ò ṣeé sẹ́wò bí iṣu. Wọ́n máa ń sọ pé ẹ obìnrin ò ṣeé sẹ́wò bí iṣu, kálóbìnrin ṣeé sẹ́wò bí iṣu ni àbámi lè tọ́ da èmi mo wá tọ̀nà ẹ̀ sí èèyàn. Nǹkan sá tóbìnrin àtọkùnrin, kò sẹ́ni tó ṣeé sẹ́wò bí iṣu láàrin wa. Do you know the meaning of that? Bàbá fẹ́ ra iṣu lọ́jà, ìyẹn lè fi èékánná yẹ̀wò báyìí pé ṣé iṣu funfun ni àbí iṣu pupa, ṣé iṣu yìí dáa àbí ò dáa. So èèyàn ò ṣeé fi èékánná yẹ̀wò bẹ́ẹ̀ ń gbé sọ dáa ṣá kò dáa. So èèyàn ò ṣeé sẹ́wò bí iṣu. Now, oríṣiríṣi nǹkan tí mo mọ̀ nípa ìjọba Làǹdẹ̀ sẹ́yìn ni mo nípa ìyàwó ẹ̀. There was a time tó ń sunkún, tó lóun ó para òun, òun pokùnso, òun ó lọ bẹ́ sódò, òun ó lọ bẹ́ sómi, nǹkan nǹkan. Ọ̀gbẹ́ni, bọ́ bá bí odò tó bí omi, ìwọ lọ́dún oúnjẹ fẹ́ jà, ọ̀parẹ́ dànù, ọ̀parẹ́ dùn anybody, because àwọn tí ń wọ ẹ tó pè lólólùfẹ́ wọ́n wọ ẹlòmíì. Ìwọ nìkan tí ẹ̀kọ́ ni wọ́n ń wò, majority ni wọ́n tó ń wò. Mo ń ṣe program nísìn, àwọn tí ó wo program tí mò ń sọ yìí nísìn, wọ́n ti wo ọ̀pọ̀lọpọ̀ nísìn, wọ́n tún wo ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n àwọn náà ni wọ́n ń sọ́ọ̀fù káàkiri, wọ́n ń survey ni. Wọ́n bá wọlé nǹkan jẹ́ tó já tó wọlé, ẹja tó wọlé, ẹja tó wọlé, the same people níjọ ń wo gbogbo wa. So bí wọ́n bá delete ara ẹ̀ kú, wọ́n wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn, ìrònú pé ká kọ́kọ́ gbẹ̀mí ara èèyàn kọ́ ló yẹ kọ́kọ́ wá, kọ́kọ́ fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀, lẹ́yìn ẹ̀ ní solution máa wá, because tó o bá fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀, solution wà lẹ́gbẹ̀ẹ́ òní mọ̀ tó fi ṣe rẹ̀ léṣe. So mo mọ̀ pé ìjọba Làǹdẹ́ ní depressed, ó wà depressed, ó ní depression sometimes ago. Mo ìgbà tó fi rìn kúrò nílé tí wọ́n fi ń wá nǹkan kan, ìyàwó ẹ̀ kàn ń tẹ́wọ́ pẹ́ bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ gùn sí bí ẹni tọ́kọ ẹ sọnù. Ó dà pé time yẹn mo gbọ́ pé ìyàwó ẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀, ìyá ìyàwó ẹ̀ ń gbé lọ́dọ̀ ẹ̀, bóyá àbúrò ìyàwó ẹ̀ náà ń gbé lọ́dọ̀ ẹ̀. Wọ́n put pressure, much pressure on this guy nínú ilé tó rent. Yóò sanwó ilé, yóò bọ̀ gbogbo wọn, kò dẹ̀ tí ì bímọ fún gbà yẹn. Gbà yẹn náà mo tún gbọ́ pé ó dàbí ẹni pé ìyàwó ẹ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí ti bímọ tẹ́lẹ̀ síbì kan. So but ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo gbọ́ ni o, ó possible kó má kó jẹ́ kì í sòótọ́ o, but kò tí ì bímọ fún gbogbo gbà yẹn. Now wọ́n ti wá bímọ fúnra wọn. Ìjọba Làǹdẹ́ lòun ò fẹ́ mention orúkọ orí wọn lè mọ́jọ́ òun délé tó fi máa gbẹ̀mí òun. Bàbá ńlá arọ́ ni. Tó bá ti ní evidence tó ọ sá lọ ní fídíò lọ́wọ́, gbowó ta fáwa jábọ̀ gbé jáde, because bọ́n ṣe mention orúkọ àwọn èèyàn kan, èmi ọ̀gbá gbọ́n tèmi o. Ọ̀nà wo ló fi ká wọn? Kí lórí tó fi gbà wípé àwọn ń báyàwó ẹ̀sùn lóòótọ́? Wọ́n bá jọ wọ òtẹ́ẹ̀lì, kò túmọ̀ sí pé wọ́n lọ bára wọn sùn. Wọ́n bá jáde lóòtẹ́ẹ̀lì, kò túmọ̀ sí pé wọ́n lọ bára wọn sùn. Tí wọ́n ṣe é nu ilé lọ́mátà, because ẹni tí wọ́n lè yí o. Bí wọ́n bá pàdé wọn lẹ́nu ọ̀nà òtẹ́ẹ̀lì, wọ́n lè sọ pọ̀rọ̀ ilé ayé ẹ̀ náà là ń wá discuss. Ìyàwó ẹ̀ sọ pé òun fẹ́ rí mi, òun fẹ́ bá mi sọ̀rọ̀ nípa ẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ ẹlẹ́kún, ẹnu ẹ̀ ọ̀gá ni òun ni mo ń tọ́ sọ mọ́ o. So Yorùbá ní èèyàn kì í mú èèyàn nígbọ̀nwọ́, ọrùn ọwọ́ báyìí láti mú èèyàn ní òfin ní lè bọ́ ọba ti dì lọ́rùn ọwọ́ mú. So ǹjẹ́ orí gbámú lọ́rùn ọwọ́? Ǹjẹ́ orí gbámú lọ́rùn ọwọ́? Tó o bá ti wá rí wọn gbámú lọ́rùn ọwọ́, má dáko èèyàn, má accuse àwọn èèyàn wrongly o. Ìyàwó rẹ tó o pè lájá, sọ ọmọ pàjá ni tẹ́lẹ̀ kó tó fẹ́? Because to the best of my understanding, tí mo mọ̀, tí mo rántí dáadáa ni wípé ìyàwó wà demanding nígbà yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló advice ẹ wípé, ah, tó bá ti rí pé obìnrin ti wà too demanding, yóò ràn yàn lóko bí téèyàn fẹ́ lọ o. Tó jẹ́ pé obìnrin fẹ́ kéèyàn kàn máa sin òun nìkan, múwámúwá nìkan ló máa wí. Ìyàwó tí ò ṣiṣẹ́ yóò dọ́kọ̀ sáwọn tí wọ́n ń bá ṣe, sáwọn tó lówó lọ́wọ́ jù ọ lọ ni, tàbí sọ pé torí owó ni, àbáwọn tó lóko lọ́wọ́ jù ọ lọ, tó lóko ǹdí jù ọ lọ. Owó náà ló lè móbìnrin ṣàgbèrè. Bí ó bá jẹ́ torí owó, yóò jẹ́ torí okó. So kí ni ìyàtọ̀? So my dear brother, Ìjọba Làǹdẹ̀, àwọn èèyàn kan lè sọ wípé ọ̀rọ̀ yìí kò yẹ kó sọ síta. Èmi appreciate bó o sì sọ síta. Mùsùlùmí ń gbààwẹ̀, ó lòun ọ̀dá tọ́mì. Ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bọ́ba lọ́lọ́run rínú jẹ́ káyé náà ó ròde. Àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ fi sínú ká má bàa kú pẹ̀lú ẹ̀. Báwo èèyàn bá gbọ́ pé ọkọ ìyàwó ẹ̀, àwọn náà ní wọn gba kò lè manage obìnrin ni, kò lè bóbìnrin gbé ni, wọn ní mọ bóbìnrin wọn ṣe ń fi ọ lápé, wọn ní mọ bí ṣe ń gún ọ lábẹ́rẹ́ lábẹ́lẹ̀. Tó bá tọ́jọ́ pé tó bá ṣe yé òun náà ni ó tó kọ́kọ́ sọ pé kí ló wá ṣe ọ́ nìsín, táwọn èèyàn mọ̀ pé a dẹ́mọ́ tiẹ̀ gan ti pọ̀ jù, kí ló wá ṣe ọ́ nìsín tó pariwo yé? Wọ́n kàn máa wò lásán ni, ò ní lè sọ̀rọ̀ o. So mo appreciate bó ṣe jáde síta láti sọ̀rọ̀. Ọlọ́run nínú àánú ẹ̀ tí máa ń wo ọkàn ẹ̀dá sàn yóò wo ọkàn rẹ̀ sàn o. Ìfẹ́ lọ́ fọ́ ọ lójú, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, including myself, because I am not an angel, I'm not a spirit, I'm also a human being like you. So gbogbo adèlà ní ẹni tá a nífẹ̀ẹ́, tí ìfẹ́ wa bá já wa kulẹ̀, gbogbo ala lè react o, gbogbo ala ló lè affect o emotionally. So may your heart be healed on time. Ìwọ lọ rókolóko kún tó gbè pa bẹ́ẹ̀ o. Mo kọ́kọ́ mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú pé ẹni fi arẹwà fẹ́ yọnu. Bí èèyàn bá fẹ́ wò ó, èèyàn sọ wípé ajá nìyàwó rẹ̀. Ìwọ náà sọ òun bíbá ó ní the woman I once called the best woman in the world is worse than a dog. You said it by yourself. And mo rántí pé ńgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn, èmi náà sọ̀rọ̀ ńpa ẹ̀, Esabod sọ̀rọ̀ ńpa ẹ̀. Time yẹn, Esabod advice ìyàwó ẹ̀ pé kó lọ wáṣẹ́ ṣe àpé kó má put pressure lé ọ lórí mọ́ nǹkan nǹkan. Mo rántí dáadáa ńgbà yẹn, Esabod dẹ̀ sọ fún ọ wípé ìrágbé tó jù lọ̀rọ̀ ẹ pé ẹni tó fẹ́ yìí ọ̀pọ̀ jù ọ lọ. Ní ìrìn tó bàdí láti fi arẹwà arẹwà ni, but àwọn arẹwà kan bẹ lóde nísìnyí téèyàn gbọ́dọ̀ yà díẹ̀. Tó bá ti lè ń fẹ́ obìnrin tó jẹ́ pé kò mọ̀ ju TikTok lọ, kò mọ̀ ju kò máa jó lórí social media lọ, ó ń polówó ara ẹ̀ ní o. Tó o bá fẹ́ sílẹ̀, ò lè gbádùn ẹ̀. Kọ́lẹ̀ kọ́kọ́ orúkọ mi sí pé mi Àkàndá sọ bẹ́ẹ̀. So gbogbo nǹkan gbọ́dọ̀ wà níwọ̀ntúnwọ̀nsì. Lóòótọ́, social media fààyè lẹ̀ fún gbogbo wa láti exhibit talent wa, ṣùgbọ́n tí n bá níyàwó lórí social media tó ń polówó ọjà rẹ̀, ìyẹn máa make sense. Tó bá jẹ́ pé ó ń tajà, bóyá tailor ni, ó ń ránṣọ, ó ń display ẹ̀, bóyá ó ń taṣọ, ó ń display ẹ̀, bóyá ó ń ṣerun, ó ń display ẹ̀, eléyìí mi ní nǹkan kan against ẹ̀. Bọ̀ ká kàn máa gbọ́ mú jó lórí social media, ká máa gbé ìdíjó lórí social media, ọ̀rọ̀ ǹgo kò dẹ̀ make sense, kò dẹ̀ fi hàn gẹ́gẹ́ bí ọmọ gidi. Nta tèmi máa ń pè wọ́n ni pé olóṣó ni wọ́n, wọ́n ń sa advert ni, ìpolówó ọjà ni. Ẹni tí bá ti ń ṣe báyìí, ó jẹ́ kó mọ̀ pé òun lọ́yàn nìyẹn. Ẹni tí ń gbèdé, ó jẹ́ kó mọ̀ pé òun nídìí nìyẹn. Ẹ̀ wá kówó le, kò nítumọ̀ míì jù bá ń lọ. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Tí Ìjọba Làǹdẹ̀ ló dé lónìí, tẹ̀ tí ó dé lọ́la. Àmọ́ o, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn actors lẹ́ ń báyàwó ẹ̀sùn wá, ó kù yín ọkọ Ọlọ́run o. Bó bá jẹ́ pé ẹ ṣe dáadáa, Ọlọ́run nìkan lẹ́lẹ́jọ́. Tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, Ọlọ́run nìkan lẹ́lẹ́jọ́. Ṣùgbọ́n ẹ fi ṣírò ara yín, bó bá ṣe wọ́n ń kọ́ sọ́gbàrú ẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.